For those people o. No mercy for Fulani o. No mercy for Fulani o. No mercy for those people o. So wetin dem do people family house o. For house o. Wetin we dey hear for.
ALF Yorùbá TV.
Bó ló ṣe wá jẹ́ tàlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà tó wá ń di fíafíà láwọn apá ibìkan lórílẹ̀-èdè yìí? Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àsìkò náà, á wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn mẹ́ta kan tún lè yí o tọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Plateau, léyìí tí wọ́n ní wọ́n ń ṣe iṣẹ́ alamí fáwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram àti àwọn ISWAP ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbébọn ya wọ agbègbè kan ní ìpínlẹ̀ Kwara, wọ́n dáná ìbọn bolẹ̀, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ẹni tó jẹ́ olórí ikọ̀ fìjìláńtẹ́, nígbà tí wọ́n tún yìnbọn lu olórí ọdẹ tá a mọ̀ sí olúọdẹ ní ìpínlẹ̀ Kwara. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti dóòlà ẹ̀mí akọ̀wé ìjọba ìbílẹ̀ Kíbíyà ní ìpínlẹ̀ Kánò ìtànjígbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ọkàn tí wàá balẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC o, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n wà nínú inú fu àyàfu pẹ̀lú ìbẹ̀rù ńlá. Alūkkóró fẹ́gbẹ́ òṣèlú ADC ló ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ìgboro mà ti dàrú, àwọn Fúlàní agbébọn náà ṣe ìkọlù tó lágbára sáwọn olùgbé agbègbè tó pè ní Mararaba ní ìpínlẹ̀ Nasarawa. Wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ ènìyàn látàrí èdè àìyedè tó bẹ́ sílẹ̀ láàrin àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní. Òǹkà iye ẹ̀mí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ti jáde láyé látàrí ìkọlùkọgbà àwọn agbésùmọ̀mí ikọ̀ Lakurawa ní ìpínlẹ̀ Kebbi ó ní ó ti di 13 báyìí. Gómìnà ìpínlẹ̀ Kebbi ó sì ti ṣàbẹ̀wò síbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Níbí náà láti yà láàárọ̀ tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tí Èdùmàrè tó fẹ́ràn wá lọ́rùn tó sì fi jí kí wa pé ká mọ̀ mú wá sójú mọ́ máwòrán ẹ̀yìn tẹ́jọ́ olólùfẹ́ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ìbádùn àtẹ̀mí ní kójú tẹ fún wo ní fún etí tẹ̀sí fi ń gbọ́ náà. Èdùmàrè kò ní jẹ́ kétí ọ̀hún kó rélédè ẹnì kọ̀ọ̀kan wa. Kókó olóròyìn lẹ́ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tá a máa sì sọ lójú egun rẹ̀. Àwọn mẹ́ta kan tún lè yí o tọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Plateau, èyí tó ń ṣiṣẹ́ alamí fáwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Adúpẹ́ pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé àwọn mẹ́ta kan tí wọ́n jẹ́ afurasí agbódegbà tó ń ṣiṣẹ́ alamí fáwọn agbésùmọ̀mí ní abúlé tó pè ní Agingi ní ìjọba ìbílẹ̀ Bàṣá tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta òun ni ọwọ́ tẹ̀ lánàá òde yìí, léyìí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n bá ọ̀bẹ dágà lọ́wọ́ wọn, wọ́n sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò níbi tí wọ́n ní àwọn máa ń wọnú ìlú wa láti ṣe alamí fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí níbi tí ikọ̀ ọmọ ogun lè bá farasin kò sí, àbí ibi tí àwọn ọlọ́pàá tá bá wà, tàbí ibi tó bá wù wọ́n láti ṣe ìkọlù sí wọn làwọn máa ń ṣiṣẹ́ alamí fáwọn oníṣẹ́ láabi náà. Ta làwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà dárúkọ Yusuf Hussaini, ẹni ọdún 18, Saleh Muhammadu, ẹni ọdún 18 bákan náà, àti Muazu Yunusa, ẹni ọdún 19. Ìtọ́wọ́ tẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó sì ni wọ́n ti ń káwọ́ pẹ̀yìn lójọ́ ní gbàgà àtìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Àwọn agbébọn náà mọ̀ ya wọ agbègbè kan ní ìpínlẹ̀ Kwara, wọ́n dáná ìbọn bolẹ̀, wọ́n sì ṣekú pa ẹni tó jẹ́ olórí ikọ̀ fìjìláńtẹ́ nígbà tó tún yìnbọn lu ẹni tó jẹ́ olúọdẹ nínú ìlú náà. Àwọn olùgbé inú ìlú tó pè ní Òró Àgọ́ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí í ṣe ìpínlẹ̀ Kwara náà ti fi gbé bọnú báyìí, tá sì ti kíbò sí tó pariwo fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ wọn àti ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn táwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì tí wọ́n ya wọnú ìlú náà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan lálẹ́ àná òde yìí, ọjọ́ 25 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tí wọ́n ti ṣe ikú pa ẹni tó jẹ́ olórí ikọ̀ àwọn fìjìláńtẹ́ ní agbègbè náà, tó sì tún ṣe bẹ́ẹ̀ yìnbọn ẹni tó jẹ́ olúọdẹ fáwọn ọdẹ ìbílẹ̀ ètò pé orúkọ rẹ̀ ní Ọdẹyẹmí tánú bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí nílé ìwòsàn ní ìpínlẹ̀ Kwara. Nínú àlàyé táwọn olùgbé agbègbè náà èyí tí wọ́n ṣe fáwọn oníròyìn, wọ́n sọ bímọ wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn bandits ọ̀hún náà kọ́kọ́ fẹ́ ṣe ìkọlù wọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó bẹ ní Òró Àgọ́ ní ìpínlẹ̀ Kwara, kó tó di wípé àwọn ọlọ́dẹ àti ikọ̀ fìjìláńtẹ wọ́n dá wọn lọ́nà nínú èyí tí wọ́n sì jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná. Lásìkò tá a fi ń kóròyìn jọ, níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ ọ̀hún wọn tí ì rí nǹkan kan sọ sí. Bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Kwara wọn tí ì fún nǹkan kan léde lórí ìkọlù alágbára táwọn oníṣẹ́ láabi ọ̀hún tó ṣe lánàá òde yìí. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà ti dóòlà ẹ̀mí akọ̀wé ìjọba ìbílẹ̀ Kíbíà táwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ Kánò báyìí. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tá a mọ̀ sí DSS ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ẹni tó jẹ́ akọ̀wé ìyún administrative secretary fún ẹni tó jẹ́ administrative secretary fún ìjọba ìbílẹ̀ Kíbíà, ìyún Hamza Duriya, ní ìpínlẹ̀ Kano. Ìtàn ni wọ́n jí gbé ní ilé rẹ̀ tó bẹ ní abúlé Duriya ní àárọ̀ kùtùkùtù àná tí ń ṣe ọjọ́ 25 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí, nínú tí wọ́n sì padà dóòlà ẹ̀mí arákùnrin ọ̀hún kílẹ̀ àná ọ̀hún kó tó sú. Bákan náà fi páńpẹ́ òfin mú méjì lára àwọn afurasí tán lọ́wọ́ nínú ìjínigbé ẹni tó jẹ́ akọ̀wé náà. Èyí ló wá wáyé lẹ́yìn tí ẹni tó jẹ́ kọmíṣánná fétò ìròyìn àti ọ̀rọ̀ abẹ́nú ní ìpínlẹ̀ Kano, Ibrahim Abdullahi Waiya, tó fi ìròyìn náà tó fi léde, tó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti padà dóòlà ẹ̀mí ẹni tó jẹ́ akọ̀wé ọ̀hún padà sílé láyọ̀ àti àlàáfíà ara báyìí. Lágbọn òṣèlú, ọkàn tí wàá balẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC ò, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n wà nínú inú fu àyàfu àti ìbẹ̀rùbojo. Ẹni tó jẹ́ alukoro fẹ́gbẹ́ òṣèlú ADC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Alukoro fẹ́gbẹ́ òṣèlú ADC, Bọ́lájí Abdullahi náà ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lójú mọ́máwòrán Channel Television látàrí bí nǹkan ṣe ń lọ lágbọn òṣèlú lásìkò yìí, ní pàtàkì jùlọ ọ̀rọ̀ òṣèlú ọdún 2027 níbi tá a ti máa dìbò fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá Bọ́lájí Abdullahi lẹ́nu wò, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé ṣe rí bẹ́ẹ̀ sẹ́wọ̀n wá nínú ẹgbẹ́ òṣèlú ADC yìí, ọkàn tí wá balẹ̀ o, bẹ́ẹ̀ lára wa ló tutù mèdèmèdè tí ò sí inú fún àyàfún kankan fún wa. Ó ní ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú APC náà wà nínú ìlà ìlú àti inú fún àyàfún tó ń ti bọ́ sí jẹ́ wípé ọ̀gọ̀rọ̀ àwọn gómìnà gómìnà láti ìpínlẹ̀ tó lé ní 34 ó ní wọ́n ti kó sí àkàtà wọn báyìí. Síbẹ̀síbẹ̀ náà níṣẹ́ náà wà nínú inú fu àyàfu. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ fánfánra rẹ̀ ká gbọ́ àlàyé láti ọ̀dọ̀ Bọ́lájí Abdullahi.
Because we know what we are doing.
If you are calm and you are facing Bola Tinubu and the APC, maybe you don't know the game.
No, we are calm. We are calm.
Because the man may look calm, but he's never calm. The man is already prepared for war, and you know him very well. You've worked with him.
Believe you me, we are calm. They are the one who, after having 34 governors in their camp, or I don't know how many now, after having almost all the National Assembly, they are still panicking.
Are they?
They are still sponsoring court cases against the ADC. They are the ones just talking about, they cannot have conversation without talking about ADC. Oh, ADC is comatose. ADC is collapsed. ADC is this. And they are sponsoring all kind of court cases against us, instigating our members to go to court. Those who can barely afford to feed are now hiring senior advocates of Nigeria. Okay, no problem, right? So, and we say it doesn't add up. It just doesn't add up. Because how can you have all the governors on your side and still
So it's right what they say that it is legally and politically dangerous for anyone to run on the platform of the ADC?
How is it legally and
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú ni àjọ ń sún sí báyìí o. Ìgboro ti dàrú o. Àwọn Fúlàní agbébọn náà ṣe ìkọlù alágbára sáwọn olùgbé agbègbè tó pè ní Mararaba ní ìpínlẹ̀ Nasarawa. Wọ́n sì ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn látàrí èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ olóko ní ìpínlẹ̀ ọ̀hún. Agbègbè tó pè ní Àsọ ní Mararaba, ààlà láàrin ìpínlẹ̀ Nasarawa àti olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá, ó ní ìkọlùkọgbà ọ̀hún ti wáyé lánàá, ọjọ́ 25 oṣù kẹta ọdún 2026 tá a wà yìí, lẹ́yìn tá a ṣe ní àlàyé wípé níṣe ni Fúlàní kan àti àgbẹ̀ olóko náà jọ ní èdè àìyedè látàrí bí Fúlàní darandaran ọ̀hún bó ṣe da màlúù wọ inú oko tágbẹ̀ ọ̀hún ti jìṣẹ́ jìyà tó ti ṣe nílẹ̀, tí wọ́n sì ní èdè àìyedè náà Ló lágbára ètò yọrí sí ikú Fúlàní adaran ọ̀hún. Lẹ́yìn tí ìròyìn náà dé ti ìgbọ́ àwọn ènìyàn rẹ̀, níṣẹ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ lẹ́ní méjì lásìkò ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró wọnú ìlú náà lọ, nílẹ̀ tí wọ́n dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn ènìyàn tó tún ṣekú pa ènìyàn ètò nǹkan wọn kò dín ní 6. Lásìkò tí a fi ń kó ìròyìn tí a fi ń kó jọ, níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé àwọn olùgbé inú ìlú ọ̀hún náà ti fọ́n dágbé tó ń kálukú ti bẹ́ẹ̀ sẹ́rẹ́ sọ̀rọ̀ júbà ehoro àláǹfààní láti ṣe àfihàn òkú àwọn ènìyàn ọ̀hún pẹ̀lú bá ṣe kó wọn jọ sí inú márúwá. Àmẹ́ tó bá fẹ́ rí bí òkú wọn bí ó ṣe wà nílẹ̀, àyùn èyún àwọn ènìyàn tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tán ṣekú pa ní ìpínlẹ̀ Nasarawa, ẹ lè kàn sí wa lórí ìkànnì WhatsApp wa gẹ́gẹ́ bí ìṣe wa, tá a sì máa fún yín ní fọ́nrán rẹ̀ ní wàràǹṣeṣà. Èdùmàrè yóò bá wa pẹ̀tù sí àwọ̀ tó wù kó lè máa ṣẹlẹ̀ lórí igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà, yóò sì jẹ́ kí ètò ààbò tó péye kó tún wà lórí ẹ̀mí àti dúkìá wa olùgbé orílẹ̀-èdè yìí. Òǹkà iye ẹ̀mí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé látàrí ìkọlù àwọn ikọ̀ Lákúráwá tó ti ṣe ló ti di 13 báyìí. Bẹ́ẹ̀ ni gómìnà ní ìpínlẹ̀ Kebbi ló ti ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe ti mú ìròyìn náà wá ṣáájú lánàá òde yìí ti ṣe ọjọ́ 25 inú oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, níbi tí a ti sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Lákúráwá náà ṣe ìkọlù sí abúlé tá a pè ní Gírọ́màsá ní ìjọba ìbílẹ̀ Ṣàngá tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, níbi tá a ti sọ dímọ̀ wípé lẹ́yìn tí wọ́n gba ìpè láti ọ̀dọ̀ àwọn olùgbénú ìlú wípé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí wọ́n ń ṣe ìkọlù lọ́wọ́lọ́wọ́, níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn inú ìlú náà, ṣùgbọ́n tọ́rọ̀ padà bá ibòmíì tó bá yọ pẹ̀lú bá ṣe ní 9 ó ní òǹkà àwọn ènìyàn tá kọ́kọ́ ṣekú pa, nígbà tí òǹkà wọn sì tún ti padà di 13 báyìí. Níṣe ni ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kebbi, Nasiru Idris, ló ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ nílẹ̀, tó sì kọ̀rọ̀ ojú tó sì bọkàn jẹ́ púpọ̀ lórí ìkọlù ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tá a fi ṣe ẹnu wa dédé síbi fún ti àkókò yìí. Àmọ́ ká tó máa lọ, ẹ tún jẹ́ ara wa létí gẹ́gẹ́ bí ìṣe wa àti ẹ̀bẹ̀ tá a ti ń bẹ̀ ní orí ìkànnì LF Yorùbá TV, ní pàtàkì jùlọ ètò níṣe pẹ̀lú arábìnrin Ọládùnkẹ́ Ọlágbẹ̀gì tí a mọ̀ sí agùnbánirọ̀ tá a ti ń tọrọ ìrànlọ́wọ́ fún láti ọjọ́ tó ti pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olólùfẹ́ wa náà ti ń kàn sí wa lábẹ́ aṣọ wípé bóòlù ọ̀rọ̀ arábìnrin ọ̀hún, ṣùgbọ́n àláǹfààní láti máa ṣe bẹ́ẹ̀ tọrọ àbí ká máa gbé jáde ní gbogbo ìgbà, kó má bàa wá dàbẹ̀ pé orí ìkànnì yìí àmọ̀jú ká máa béèrè ìrànlọ́wọ́ lọ fún àwọn ènìyàn ló jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká sinmi díẹ̀ lórí rẹ̀ ná. Níṣe ni Ọládùnní sì wà nínú ìlà ìlú àti ìnira tó lágbára lásìkò yìí, pẹ̀lú bí owó tí à ń wá fún un kò sí tí ì tó nǹkan kan nínú mílíọ̀nù lọ́nà 100 náírà tárábìnrin Ọládùnní Ọlágbẹ́gì yìí tó nílò. Níṣe la ṣẹ̀ṣẹ̀ rí owó tí kò ju ₦300,000 lọ. Ẹnu mi àgò, níṣe ni mo fẹ́ sọ Yorùbá rẹ̀, ṣùgbọ́n ó pa wá lórí ni ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ kó máa kọ́ ni lẹ́nu, ó sì lè yé wa dáadáa ló jẹ́ kí n gbé jáde lédè Gẹ̀ẹ́sì. ₦300,000 nínú ₦100 million la ṣẹ̀ṣẹ̀ rí fún arábìnrin Ọládùnní Ọlágbẹ́gì yìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin tí Elédùmarè tó bá bùkún, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ arábìnrin yìí. Bóyá ọ̀nà kan àbí kejì lẹ́yìn sì túmọ̀ tó yàtọ̀ sí towó níná, ẹ kàn sí wa lábẹ́ aṣọ tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́. Èdùmàrè yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kò sì ní ṣe wá láwa nìkan. Títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí, ire àtayọ̀ lájọ fi máa pàdé. Ó dàbọ̀.
Motocin dai mutum guda guda suka fita.
Na my suicide gunner dey kill, oga. Na him dey give me morale make I come kill am this one. Na my suicide gunner be that. Ke shi a nan ba, duk babban da ke in ba mu take shi a nan ba, yana da baki.
Woke up this morning and I have the news of the ambush that the bandit did for our military. This military Has received a distress call that bandits are planning to attack one of our communities here in Shanga Local Government. And the military has prepared themselves to go and save our people. But unfortunately, unfortunately, the information given to the military is that they are gathering in one place. But the information is not correct. The military on their way to that village, these notorious bandits lay ambush on them and they kill about 11 of them. That is why I say it's a very sad.
ALF Yorùbá TV.